Orújú orújú, ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Orújú o, orújú, orújú o, orújú. Àgbọ̀nsẹ̀ òyìnsẹ̀, ojú olóko kèlémọ̀ kèlémọ̀. Àgbọ̀nsẹ̀ òyìnsẹ̀, ojú olóko kèlémọ̀ kèlémọ̀. Bẹ̀bẹ̀rẹ̀ láwọ̀ lágbájá lóhùn ò mọ̀ nǹkan kan. Bẹ̀bẹ̀rẹ̀ láwọ̀ tàmẹ́dù á lóhùn ò mọ̀ o. Ṣùgbọ́n ojú olóko òun kèlémọ̀ kèlémọ̀. Ó ṣókùnkùn orújú. Ó ṣókùnkùn orújú. Níbo la mọ̀ tọrọ yìí pamọ́ sí? Níbo la mọ̀ tọrọ yìí tó pamọ́ sí? Ṣùgbọ́n ohun tó pamọ́ lójú ènìyàn kedere máa ní lójú Ọlọ́run. Àlóhun tó pamọ́ lójú ènìyàn kedere máa ní lójú Ọlọ́run. Torí kó rújú, ó rújú, ó ṣókùnkùn, ó ṣókùnkùn, ọ̀yẹ̀là kedere ká lè ríran. Ọ̀yẹ̀là kedere ká lè ríran wò. Níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣe wá? Àní níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣe wá? Ohun gbogbo ta kókó dórí àgbà kodò. Ó lóhun tójú àgbà rí tójú àgbà fi jìn. Ó lóhun tójú àgbà rí tójú àgbà fi jìn. Ọ̀rọ̀ yìí rújú o, ó rújú. Ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Ó rújú o, ó rújú, ó rújú o, ó rújú. Àgbọ̀nsẹ̀ òyìnsẹ̀, ojú olóko kèlémọ̀kèlémọ̀.
Ṣé wọn fi ṣe Lámídì?
Uncle Lamidi o.
Kí ló ṣẹlẹ̀ sẹ́rù?
Ó hábi ti báwo?
Má gbá má má gìrìgìrì ẹrù kò kàn rọra gbé gently máa bọ̀ sálẹ̀. Àbí kí ló ń bá káàkiri lé?
Mo ti ready.
Ẹ alright, so èmi níbi tí mò ń lọ, àpọ̀sà mi drop ẹ ní school. So tí bá ti drop ẹ, èmi àmà bá tèmi.
Mummy, ṣẹ́yìn lè máa drop mi ni. But I decide pé kí daddy drop me now. A jọ agree ni.
Ẹ lóòótọ́, bàbá ẹ, mo ní important flight láti catch ni, jẹ́ kí ẹ lọ drop ẹ.
Bóyá kí bàbá ẹ lọ drop ẹ
Èwo ni ìtumọ̀ gbogbo eléyìí? Lọ drop ọmọ, lọ drop ẹ.
Kó wá lọ máa rò pé bóyá èmi ni mi ò fẹ́, bóyá kò gbé òun lọ. Èmi gan tí mo níbi tí mo fẹ́ lọ tó pọ̀. Ẹ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi kẹ́ miss flight yín. Ẹ gbà jàre.
Ń lọ drop ọmọ fún mi jàre.
Ó ní ara mi
Ẹ no, mummy, kò ń ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin ti drop mi dáadáa. But daddy, àwọn ọ̀rẹ́ mi ò tí ì meet wọn. Wọ́n fẹ́ meet wọn.
Ẹ kó lọ drop ẹ kẹjọ miss flight ara ní síbi tó lọ sí òun máa miss flight ẹ kí wọn náà bọ́dọ̀ àtọ́gbà ẹ wá ara yín lọ́wọ́.
Ẹ dé ni ẹ ń jealous ni.
Mo promise ẹ, next time tó bá wálé, fúnra ara mi máa gbé ẹ dé school.
Ẹ ṣọ́.
Má dá yẹ ẹ lóhùn.
Ẹ má disappoint me.
No.
Ṣé o mọ ohun tó ṣẹlẹ̀? Nítorí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó sọ yẹn, àjọ máa gbé dé school yẹn.
Kí ló fẹ́ lọ síbẹ̀?
Àwọn ọ̀rẹ́ ẹ̀ fẹ́ meet daddy ẹ̀.
Ẹ ṣe bí àwọn ọ̀rẹ́ ọmọ mi ni.
It's alright.
A máa pín ṣe.
Lámídì dá.
Uncle Lamidi, ó yá o.
Báàgì.
Báàgì á ti báwo.
Ṣé lè fẹ́ wọlé mọ́ wa lórí ni? Báàgì mélòó ló gbé tó ń kí gbogbo lẹ̀?
Aṣọ ò lè gbé méjèèjì papọ̀ ni. Ọmọ tó yí ògbọ̀n ẹ ti mọ̀ pàgọ́ ló.
Uncle Lamidi náà, mo ti máa ń sọ fún yín, ẹ máa try láti iron àwọn aṣọ yín.
Ṣọfẹ́ bà báàgì jẹ́ fún mi ni? Ah, kí ló kí àìsàn jẹ́ lórí ẹ̀ ni?
Ìyàwó yẹlé yóò pè.
Ah.
Kí ló di síbẹ̀?
Provision àtàṣọ náà ni.
Ló gbé ẹni gbé kìíní.
Ẹ má dà wọ́n wọn lẹ́nu.
Ó wúwo.
Ẹ wo, ẹ ti bà báàgì mi jẹ́, ẹ ti jẹ́ kọ́wọ́ ẹ̀ já náà.
Ó ti yá. Gbé ní ṣó ń tàbí orí òkú. Àti máa sọ fún ẹ pé kò gbé jáde. Ṣé ìṣe pé nǹkan ṣe ẹ́?
Máa jẹ́ ẹja lọ.
Máa fi ṣépè fáwọn tó ní ẹ.
Wọ́n tún máa wá.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi lé yín lọ́wọ́ o, pé kẹ́ kọ́ wọn o. Ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o. Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Torí àwòkọ́ṣe lẹ jẹ́ o, lẹ jẹ́ fún wọn òwe. Mo ní ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o. Àwòkọ́ṣe náà fi ń ṣe o. Ẹ̀yin ni wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe o. Àfi wọ́n lé yín lọ́wọ́ ò pé kẹ́ẹ̀kọ́ wọn o. Ẹ máa hùwà.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ semester exam wa tó ń bọ̀ lọ́nà yìí, ó máa ń kọ mí lóminú gan. Especially GLS 101. Mi ì mọ bí mo ṣe máa pass ẹ̀ o.
Ìwọ ń sọ̀rọ̀ GLS 101, sórí èmi, both GLS 101 and GLS 103, kò sí nǹkan tó yé mi bẹ́ẹ̀. Bọ́n ṣe ń take wá nu class, bó ṣe ń gbé tí ọ̀tún wọlé ló ń gbé tí òsì jáde, mo ò tiẹ̀ understand at all.
Ìgbà wo ni ò ní gbé tí ọ̀tún wọlé kó gbé tòsì jáde? Nígbà tó yẹ pé ẹ̀yin méjèèjì, tí lecturer bá ti wà ní kíláàsì gangan gangan tó ń kọ́ wa báyìí, tó yẹ kẹ́ ẹ listen, ẹ ní listen, ọ̀tọ̀ níbi tó rí yín máa wà, ẹ máa máa gist ni, kò lè yé yín. Anyways, ẹ mọ̀ pé mi ti already sọ fún yín pé forthcoming exam wa yìí, èmi máa múra dáadáa torí mo ní láti pass, mi ò lè carry any course over. Ẹ wo, ẹ mọ̀ pé mi ti sọ fún yín pé mi máa bẹ̀rẹ̀ tutorials lọ́dọ̀ Mr. Ọlásẹ̀ǹdè. Èmi ti bẹ̀rẹ̀ o, torí màá nìyẹn, ó kàn good all round ni. Nítorí exam yìí sẹ̀, àjọ máa pass ẹ̀ ni, mi ò lè carry course kankan over láyé.
That's a brilliant idea. Kí ló rí sí?
Of course. Ah, ìyẹn tẹ̀ jẹ́ kí n rántí. Báwo ni bàbá tó ń toast yẹn?
Bàbá yẹn ò fine. Mo ò lè kiss ẹ bó ṣe wà yẹn. Mi ìgbà tí ẹ jàre.
Ṣé finance ló fẹ́ jẹ ní àbówó tó wà lọ́wọ́ bọ́ yẹn?
Oh, fake love. Mi ò lè ṣe.
Ṣẹ́yìn girls yìí wà òkè ṣá?
Ah, kí tún ni?
À ń sọ̀rọ̀ exam, bẹ́ẹ̀ ṣe máa pass, ẹ̀ ń sọ̀rọ̀ boy. Sọ̀rọ̀ ọkùnrin ló yẹ kẹ́ máa sọ báyìí right now? Àbí kẹ́ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ara yín?
Wọ́n tún dé o. Wọ́n tún dé o. Kò ní ṣe, kò dẹ̀ ní jẹ́ kó lúrè ṣe.
Wọ́n gbọ́ kan lúrẹ̀.
Ó tún gbàdá olúrè, gbogbo ẹ̀ ló gbà papọ̀.
Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀. Èèyàn ò lè máa lékun méjì, kan náà lèèyàn máa fọwọ́ mú. Education mi ló wà very very important sí mi right now, kò ń sọ̀rọ̀ ọkùnrin.
Àti gbọ́ ẹ̀fí kò.
Ẹ wo, ẹ jọ, class máa tó bẹ̀rẹ̀ o, ṣé ká máa lọ?
Ó yá.
Mo ní ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o.
Kí la tún dúró ṣe?
Àwòkọ́ṣe náà fi ń ṣe o. Ẹ̀yin ni wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe o.
Ọlámi, gbogbo it's not funny. Mi mo reason tó ṣe ń rẹ́rìn sí kò funny now. Kò funny, man.
Ìfẹ́, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ó ti sú mi, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tá à ń sọ̀bọ̀ láti lẹ́ntì náà ni. Ah, 4 whole years. Ṣé kò tó ká ṣe the needful? I think it's high time we do the needful. Please.
Baby, see, you have to calm down. Ṣé lóòótọ́ mo níṣẹ́ tó dá lọ́wọ́ tí mo gba good salary? Ìwọ náà níṣẹ́ tó dá lọ́wọ́ tó ń gba good salary. Bọ̀ ìyẹn ẹsẹ̀ mi ò tí ì tó lẹ̀ dáadáa. Ṣé ọmọkùnrin ni mí? Mo nílò láti package àwọn kankan tó di pé ó ṣe gbéyàwó.
Jọ̀jọ̀ Ọlọ́run, kí ló kù?
Babe, calm down. Níjọ́ wo ló wọ bí tó bóbìnrin mi ń bí? O ní kọ́kọ́rọ́ ẹbí. Àbí o rò pé bóyá mo ń dé tèèyàn míì mọ́ ẹni?
Of I trust you, but honestly, my trust is beginning to shake, honestly.
You should trust me. You know I love you. I love you so much, my baby.
My baby, man, don't tease me. It's high time we did the needful, honestly.
Ojú mi, ojú mi. I love you.
Yeah, sure.
Nothing will change my love for you, my darling.
Really?
I promise.
Sure.
I love you. Trust me. Baby, I love you.
Yeah. Wọ́n ní yìnyínyìnyín kẹ́ni sèmi. You are a competent officer. The Honorable Commissioner of Police is happy with you. Pàápàá jùlọ àṣeyọrí iṣẹ́ tó ṣe lórí notorious armed robber tó ń dà wá láàmú ní jurisdiction wa ń bí báyìí. Your being transferred to this place is a blessing. And I say kudos to you.
Thank you, sir.
And try as much as possible to keep it up. Yeah, anyway, commissioner ṣì ní sẹ́mi láti gbé fún ẹ, but ó le jù tó parí lọ.
Ọlọ́run fún wa ṣe, sir.
But tó bá lè ṣe tó ṣe láṣeyọrí, there is a promise for you, and that is promotion.
Thank you, sir.
So, that's just it. It's another challenge for you.
Thank you so very much, sir.
That's all right.
With the help of God, I promise to even do more brilliantly and more diligently than I did in the past. Thank you, sir.
Are you ready for it?
Yes.
That's very good.
Thank you, sir.
You're welcome.
Thank you, sir.
Yeah.
Permission to fall out, sir.
Permission granted.
Thank you, sir.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o.
So look at this.
Ọmọ tí a fi lé yín lọ́wọ́ o pé kẹ́kọ̀ọ́ wọn.
So we'll see. Oh, my love. How are you?
Oh, who is she?
Oh, Toby. Meet ìyàwó mi. Nífẹ̀mí Black.
Nífẹ̀mí Black.
Yes.
Ẹni sọ̀rọ̀, the same Nífẹ̀mí Black.
Ah.
Ọlọ́pàá.
Ṣé ọmọ ni?
Eh, mo ti gbọ́ròyìn wọn gan ni o. Ah, she's doing a great job. Ẹ káàsán ma, nice to meet you. She's a woman of high integrity.
Thank you so much.
Thank you so much. Thank you.
Nífẹ̀mí. Toby is her name. One of my students. So ó máa ń wá fún tutorial ni.
Oh, home tutorials.
Yes.
How are you?
I'm fine, ma.
Your parents?
They are very fine. Nice to meet you, ma.
Sweetheart.
Yeah, my love.
Few minutes.
Okay.
Yeah.
Ẹ ṣé gan ni, ma.
Toby, 1 minute.
Wow, nice to meet you.
Orújú o, orújú. Ọ̀rọ̀ yìí ta kókó dòrí àgbàkodò. Ọ̀rọ̀ yìí ta kókó.
Pẹ̀lú Gbogbo ilé kọ́?
Yes, ma. Àdúpẹ́, ma.
Ṣé o tiẹ̀ rí bí mo ṣe ń wọ yìí, inú mi dùn? Torí pé ẹ̀ Ọlámi ti ròyìn ẹ fún mi. Mi ì tí ì fojú kan ẹ gan-an, èyí gan mò ń ṣọpẹ́ fọlọ́run ọba ni. Èmi nìkan tán lọ́lọ́run ṣe léyìí fún. Àmọ́ ṣá o, ó sọ ìlú daddy, ó sọ ìlú mummy, ṣùgbọ́n kò rántí sọ iṣẹ́ tó ń ṣe fún mi.
Màámi, mo sọ fún yín.
Má dá lóhùn jàre.
Yes, ma.
Kò sọ fún mi.
I'm a police officer, ma. Yes, ma.
Attention.
Yes, ma.
Ọlọ́pàá.
Yes, ma.
Ah, gbogbo àwọn ọ̀tá mi ládùúgbò ìdárùn.
Ah.
Bẹ́ẹ̀ ni, èyí tó bá ti gbẹ́nu kẹ́nu báyìí sí i, màá ní yes, ìyàwó ọmọ mi ọlọ́pàá ni. Wo màá máa fíràn kiri ládùúgbò ni.
Ẹ má fi rán.
Sórí tó bá tún ti ń bọ̀, wọ uniform ẹ.
Yes, ma.
Ah, mo máa já wọn láyà ni, kọ́ lè mọ̀ pé yes.
Máa wọ uniform mi next time.
O ṣé, o ṣé.
Yes, ma.
Mo dúpẹ́ jàre.
Yes, ma.
Ìyẹn bẹ́ẹ̀. Wá gbọ́ o, ní ètò wa yìí, ṣé o fẹ́ dúró tì mí ni àbò kò wá kò lè tún lọ?
Ṣé like ṣé visit ilẹ̀ sọ ma?
Ẹ visit yìí kó di òun gangan gan kó o wà nínú ilé mi dọjọ́ alẹ́.
Ah, mummy, títí dọjọ́ alẹ́ ni ma.
Ah, ò ṣe ìyá mi, ojú ò ní tiẹ̀.
Yes, ma. Àmín, ma.
Mo dúpẹ́.
Yes, ma.
Wo mi, nínú ilé yìí, nínú ẹbí yìí, Wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀n, wàá bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè.
Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín.
Ẹ̀yin mi yìí máa bẹ́ẹ̀ fi gbébejì pọ̀, wọ́n á dẹ̀ yè lágbára Ọlọ́run.
Àmín ma. Àmín Jésù. Àmín.
Ò ṣe, mo dúpẹ́, ojú òní tiẹ̀ o.
Àmín. Yes ma. Yes ma.
Ọlọ́run á wá ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín pẹ́pẹ́pẹ́.
Àmín ma.
Èṣù ò ní wà rí yín o.
Àmín.
Bọ́dọ́lá, ẹ pẹ̀lẹ́. Ah, bàbá yín lẹ́jọ́ ẹ mójú lọ́jà.
Màámi, ṣé ẹ mọ̀ pé ọmọ tẹ́kùn bá bí ẹkùn ló ń jọ?
Ẹ wọ́n dé ẹnu yìí náà ni ó fi gbogbo ìjọba bẹ́ẹ̀.
Àṣẹ fẹ́ máa embarrass mi bí àwọn ènìyàn.
Ìwọ rè embarrass kọ abala ráìsì. Lọ́jọ́ rẹ̀ yìí ẹ kí wàá ní jíjẹ kí ní mímu ká má sọ̀rọ̀ jù.
Ah, mọ́mí, ẹ̀yin kọ́ lẹ máa dáná fún mi. Èmi mo máa wọ kitchen máa dáná fún yín. Anything tẹ́ bá fẹ́, ẹ sọ fún mi, máa lọ sè fún yín.
Ọmọ yìí, wo bí wọ yàrá, wo gbogbo ẹ̀, ilé nílé ẹ o. Wọ kitchen tó bá ṣe ń ṣí gbogbo ẹ̀ bí kò ṣe bí pé inú ilé ẹ̀ rè.
Okay ma. Yes ma. Okay ma. Kí lẹ máa like ma?
Ìwọ ló ní. Ah, nítorí bá ti ṣe wá ni.
Okay ma.
Ìwọ ṣáà rò lọ́pọ̀ ẹ̀ pé kíní ìlú yẹ kí mọ́ mi jẹ, ìwọ gbé wa máa jẹ.
My dear,
Báwo ni?
ò bá jù.
Báwo ló ń jẹ yín? Ṣé wàá òkè?
Later. Ṣé wàá pa?
Ṣé ẹ ti fẹ́ jẹun ni?
Ebi ò tí ì pa mí jàre. Mo fẹ́ kó ṣe díẹ̀.
Òkè gbà yẹn. Akọni, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Eh? Kí ni?
Mi ò mọ̀ bóyá mo ṣe é ni.
Ah.
Torí ńgbà míì wà tó jẹ́ pé àṣìṣe máa ń wá látọwọ́ àwa ara wa fúnra wa. Tá à ní mọ̀ tá a máa rò pé bóyá ipe bóyá ó kàn lọ bẹ́ẹ̀ nà má lè nù. Mi ì mọ́rú àṣìṣe tí mo ṣe fún ẹ, Àkànní, tó fi wá di wípé àtajá, àtẹran, àti wèrè, àtàsínwín, gbogbo ibi tó bá ti dé, tó o bá ti ró níhò, ìbá jẹ́ gímú, ìbá jẹ́ gúnpá, ìbá jẹ́ bí etí, gbogbo tó bá ti look zero ṣáà ló wá ń ṣe káàkiri. Ó ti wá di tìjú tó jẹ́ pé àwọn ará àdúgbò tí wá fi ń bú mi. Ó di wá ti wí pé tèmi náà bá ti wá rìn mú láti máa wẹ̀yìn torí mo ti rí ẹ dáadáa. Ṣé nu mọ́tò ní ká sọ ni tàbí ti kọ́nà, tàbí kó o rò wípé bóyá mi ò ní sílé, kí n kàn déédéé wálé pé kí n wá surprise ọkọ mi, kí n dẹ̀ bá ẹ bóyá ní kitchen dining bẹ́ẹ̀ yóò ti mọ́ ọmọ mọ́ bẹ́ẹ̀ rí. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kò dẹ́ ṣe pé nígbà kankan tó máa ní bóyá tí máa sọ tí máa fi tí máa fẹ̀tọ́ ẹ̀dùn ẹ pé bóyá a lè ṣe. Iwájú wà ń bẹ, ẹ̀yìn wà ń bẹ, gbogbo ohun tóbìnrin ní láyé lọ́lọ́run fi sínú ayé mi títí kan adùn obìnrin. Ọkọ mi, kí ló dé tó jẹ́ pé gbogbo ìwò báyìí lílọ ni fún ẹ?
Ó ṣe ìyàwó mi. Mo dúpẹ́ wípé ó pè mí sákìyèsí. Tí n bá sọ pé gbogbo nǹkan tó sọ kalẹ̀ wípé irọ́ ni, mo ń purọ́ ni. Púpọ̀ nǹkan tó sọ kalẹ̀ ló yé mi. Sórí nǹkan tí n ṣáà máa sọ ni pé mo fi ẹlẹ́dẹ̀ mo fi bẹ̀ ẹ́. Wọ́n ní for better for worse. For worse tèmi leléyìí. Jọ, mo fẹ́ kó wábì kan nú ọkàn ẹ kó dáríjì mi. Mo dẹ̀ ń promise ẹ pé láti èní yìí tó ti sọ jáde fún mi, irú ò tún ní sọmọ lọ́wọ́ mi mọ́. Mo dẹ̀ dúpẹ́ wípé ń ṣe ló pè mí. Tó bá jóbìnrin míì ni, ó lè ti torí ẹ̀ kó kó gbogbo ẹrù ẹ̀ kó fi mí sílẹ̀. But nítorí ìfẹ́ tó wà láàárín mi àti ẹ̀, mo mọ̀ pé torí ẹ̀ ló ṣe ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ bá mi máa fún ẹ ṣe.
Àmín o, àmín o, ṣé mo dúpẹ́.
Ọlọ́run ò ní pẹ́ lẹ́kún. Wo, my dear, ó ti yé mi. Jọ, ó dá mi lójú.
Ó dẹ́ ẹ lójú? Ó dẹ́ ẹ lójú?
Ó dọ̀bálẹ̀.
Akànní dé nìyẹn, you stop it. Ah ah, ìwọ wá ní gbogbo ìdí ẹ̀ ìdọ̀bálẹ̀ náà dẹ̀ kì í ṣe wá.
Wo, ṣáà jẹ́ ń dọ̀bálẹ̀.
Má dọ̀bálẹ̀ kò lè tó yẹn.
Inú mi dùn. Ṣé o ti wá dáríjì mi báyìí?
Mo ti dáríjì ẹ. Mi nǹkan fẹ́ káwọn èèyàn máa bú wa káàkiri ni. Kò nǹkan tí wọ́n ní ohun tó yẹ ni ló yẹ ni. Yìí wọ́n ní ká máa rìn kán máa ní òrí wọn kán máa yín mú sí wa kò right. Ọlọ́run á dẹ̀ bá mi jẹ́ kó stop lágbára Ọlọ́run.
Ó ti stop, ó ti stop. Mo ń ṣèlérí fún ẹ ni.
Oh.
Ó ti stop.
Thank you, darling. Thank you so much. Ó yá, wá lọ jẹun.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ
Ká má parọ́, ọmọ Tóbilọ́ba yìí dára púpọ̀. Tá a bá rẹ́rìn, ká sọ pa rẹ́rìn. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè. Ṣé tẹwàá rẹ̀ ní ká sọ ni? Tàbí teyín ẹnu ẹ̀ tó funfun bí ẹ̀gbọ̀n òwú? Ìpéǹpéjú rẹ̀ gan ò ṣeé fẹnu sọ. Níbo ni mo fojú sí látọjọ́ yìí gan? Kí ló dé tí mi ò ṣe tètè rí Tóbilọ́ba? Ah, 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 ẹ dúró náà o.
Mo ti ṣetán, sir.
Irú ìrònú rádaràda wo ni mò ń rò yìí? Sí Tóbilọ́ba. My student. Ah, Ọlásẹ̀ndé.
Uncle Ọlá.
Bóyá ni mo wà òkè mọ́.
Uncle Ọlá. Ah ah. Ṣé kò sí ṣàkílẹ̀ ń rò?
Kò sí kankan, ọmọkùnrin ní láti máa ronú gbà kankan náà.
Ẹ má ronú jù o, ìrònú ò dáa o.
I'm fine, I'll be fine.
Okay. Mo ti ṣetán. Bí akẹ́ wá bá mi check ẹ̀. Òun lélẹ́yìn. Ẹ ṣọ́ pé wà okay.
Yeah, I'm fine. I'm fine.
Tóbi, ṣé nǹkan tó ń tọ́ àti sọ fún mi ni pé Mr. Ọlásẹ̀ǹdé ó ní feelings fún ẹ? Báwo ni ìwọ ṣe mọ̀? Ṣé wọ́n ti ask her out ni?
Ṣó ní láti ask me out kí n tó mọ̀ ni? Obìnrin ni mí náà. Gbogbo body movement máa nìyẹn. Gbogbo bó ṣe máa ń treat mi, mo mọ̀ pé wọ́n ní feelings fún mi. Nítorí tá a bá jọ wà, tá à ń ṣe tutorial, wọ́n máa ń wà lost in thought. Wọ́n kàn máa travel far, máa máa wò pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Máa máa pè wọ́n pé, "Ah, Mr. Ọlá, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a wá bí wá ṣe," but no, the way tó yẹ máa ń ṣe láround mi tí bá ti wà pẹ̀lú wọn, wo, wọ́n like me, ó dá mi lójú.
But girlfriend, a lè conclude bẹ́ẹ̀ yẹn o. Bí wọ́n ṣe ń rò lọ́kàn ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀ lọ́kàn títí wọn. Ó lè má ní any interest nínú ẹ̀ o.
Ah, wo, kò tiẹ̀ ní láti, kò tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀. Nítorí tí man yìí tó bá kọ ẹnu ìfẹ́ sí mi, ha! Màá máa wọ̀ wọn. Máa wọ̀ wọn gidi ni o. Ah, man yẹn, lecturer, èèyàn tó jẹ́ pé ó ní girlfriend. Mo mọ ìyàwó àfẹ́sọ́nà wọn, ọlọ́pàá tún ni. Ah, hey, Ọlọ́run má jẹ́.
Ṣé wàá gbọ́ tèmi? Sórí ilé ayé yìí kò gba bó ṣe máa ń mu gìrìgìrì yìí o. Ṣé o mọ nǹkan o? Love is reciprocal o.
Love is reciprocal.
Yeah.
So gbogbo love lèèyàn máa ń reciprocate.
Ó máa dé nìyẹn.
Ṣé gbogbo love náà máa ń reciprocate? Èmi ò lè reciprocate irú love yẹn o láyéláyé. Wo, Popsi ti sọ pé school ni mo wá, ìwé ni mo wá kà ní school. Kò sí òun sọ̀rọ̀ ọkùnrin ni mo wá ṣe ní school. Ká má tiẹ̀ tí wàá sọ pé kò ń ṣe normal ọkùnrin, lecturer. Ah, ó má jẹ́ kéèyàn gbà bá wa gbọ́.
Ọmọ daddy, a ti gbọ́, ṣáàjẹ́ máa lọ.
Wo, jẹ́ ká kọ́kọ́ jẹun náà ká tó lọ class.
Kò sí wàhálà.
Orújú o, orújú. Ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Orújú o.
Ṣẹ́rí, tí n bá sọ pé mi notice gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, irọ́ ni mo pa o. Mummy, ẹ ti change. But most especially daddy, wọ́n ti yàtọ̀ pátápátá ni. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Òun ni mo ṣe ní kí n bi yín, mummy, what is going on? Kí ló dé tí daddy change? Wọ́n change sí yín, wọ́n change sí mi, wọ́n change sí everybody. He has really changed, mommy. Mommy, what is going on? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú daddy? Is he okay? Ah, ṣé kò yẹ pé business wọn ní issue ṣá?
Kó àkíyèsí ọkọ mi. Sórí tí n bá lò fi taratara yé mi, èmi gan ò mọ̀. Àmọ́ ètò ń tẹnu mọ́ lójoojúmọ́ kò jọrọ wípé kí n bímọ, kí n bímọ, kí n bímọ.
Ah ah.
Now, nígbà tí mo bí ẹ, when we were younger, a ti gbìyànjú, a ti try, a ti lọ sí hospital. There is nothing under earth that we have not tried. Ipò oògùn kan wà ní bàbá ẹ̀ mú délé.
Tí mi ti lò tàbí ibì kan ni wọ́n ló yá pé kí n ká lọ ilé adáhunṣe ni o, olóògùn ni o, babaláwo o, pásítọ̀, ipe ibì kan ló kù nínú ayé yìí tí mi tí ì dé lórí ọ̀rọ̀ ọmọ bíbí. Bóyá Ọlọ́run ò tí ì dà bẹ́ẹ̀ ni. Nígbà tó dé ìyá, mo dẹ̀ sọ fún mo ní ó dàbí èpò Ọlọ́run fúnra rẹ̀ ni ò fẹ́ fún wa lọ́mọ. Tó bá dẹ̀ ti dà báyìí, èèyàn máa ń gbà fọlọ́run ni, torí we have really tried. And then if you look at my age at this age, so this is the time màá máa sọ, okay, tí n bá tiẹ̀ wá pé doctor kì í sọ pé mo lóyún, ẹ̀yìn tí mo fẹ́ fi pọn ọmọ ọ̀hún dà.
Mummy, ẹ wo ọ̀rọ̀ yìí fọ́ ní sí mi. Daddy, wọ́n fẹ́ kẹ́ bímọ at this age.
Ó dàbí ṣé mo pé gbà míì àwa obìnrin tá a bá sì dùn lójú nǹkan kan, wọn kì í mọ̀ wípé ojú wa bó ṣe fine tó yìí, ara ti lọ.
Mummy.
But it's true.
Mummy, ká tiẹ̀ wá gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́. Ó yẹ kí daddy mọ̀ pé Ọlọ́run ló ń ṣọmọ. And at this age, kò yẹ kó máa disturb yín fún nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Tọ́lọ́ bá tiẹ̀ wá ṣe nísìn, kémi lóyún sí. Oyún tó yẹ kí wọ́n ní, èmi ni kémi wá máa ní. Ṣe bí wọ́n ló ti kàn báyìí sí. So now, so ṣé ọmọ tiẹ̀ ní ká pè é?
Èmi ló kàn.
Ìwọ ló kàn. Ìwọ ló kàn báyìí.
Ah, no, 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 máa bá daddy sọ̀rọ̀. Tó bá jẹ́ yẹn ni, ah, mo ní láti bá wọn sọ̀rọ̀. Mo believe pé everything máa wà okay, ṣẹ́gbọ́n.
Agbára Ọlọ́run. Wo níṣó.
Ọlọ́run ló ń ṣọmọ.
Wá lọ ṣóúnjẹ fún mi, Ọlọ́run ní.
Ẹ má worry, má bá wọn sọ̀rọ̀.
Dìde, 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 níṣó.
Má bá wọn sọ̀rọ̀ because wọ́n ní láti change. Wọ́n lè continue báyìí o.
Ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò.
Uncle Ọlá, látẹ̀kàn tí mo ti dé, ẹ̀ tí ẹ̀ dá mi lóhùn. Even handout náà ẹ̀ ṣì wò. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n carry course yìí.
Tóbi. Oh, I think I have to clear my mind.
Ṣé kò sí?
I'm in love with you. Yes. Ìfẹ́ ẹ̀ máa ń pa mí bí ọtí. Tí n bá ń sùn, máa rí ẹ lójú oorun. Even the last time tó wá síbí, tó ń pè mí pé kí ló ṣe mí. Mo ń wò pé, ah, kò ti wà nulẹ̀ mi, kò ti máa bá mi ṣe oúnjẹ, ká ti jọ wà lórí bed, kò ti gbọ́mọ mi lọ́wọ́.
Ó ti dá níbi tẹ bàdé yẹn. Kẹjọ wà lórí bẹ́ẹ̀dẹ̀ yẹn àti tani.
Yeah, I love you.
Ṣé kò sí ṣá, Uncle Ọlá? Ah, ṣé nítorí pé mo dẹ̀ ti fà yín mọ́ra pé ẹ wà intelligent, kẹ́ ẹ máa fún mi ní tutorial, òun ló fa gbogbo eléyìí tẹ́ ń sọ yìí? Ah, ìgbà tá a wà ní school, tèmi ṣe wọlé sí school, tẹ́ ask me out, kí ni mo sọ fún yín? Mo ní pé mi ò ní interest. Ẹ dẹ̀ ṣe tán nìyẹn, ti di lecturer. Ṣé kò yẹ kẹ́ ti take mind yín off it?
I cannot because I love you.
You love me?
Of course.
Ṣé mi ò mọ ìyàwó yín ni? Mo mọ ìyàwó àfẹ́sọ́nà yín náà o.
Owó Tóbi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ò like gbogbo eléyìí tẹ́ ń bá mi sọ yìí, ẹ jọ̀ọ́.
Dúró, dúró. Sórí ìyàwó mi tó ń sọ̀rọ̀ ẹ̀, kò ń ṣe ìyàwó mi. Ìyàwó mi kẹ̀, ṣé mo lè date ẹnìyẹn ni? Mi ì lè fẹ́ ẹ̀. Ó láwọn kankan tí mò ń bá ṣe lọ, ó gbé tí ẹsẹ̀ gbẹ́ kan. Tóbi, I love you. Àní, as in, you should come to my house. Ká máa gbé gẹ́gẹ́ bí ọkọ àti, ah my God. You cannot imagine tó yẹn ń ṣe mí.
Ẹ má tún sọ nǹkan mi mọ́. Ẹ má tún sọ nǹkan mi mọ́. Ẹ wò, ẹ má jẹ́ kí n disrespect yín o. Mo respect yín gan ni o. Ah ah, ẹ imagine nǹkan tẹ́ ń sọ lẹ́nu náà. Rubbish lẹ́ ń bá mi sọ náà, kò ń ṣe ìyàwó yín. So kí wàá ní, who is she to you? Èmi ò láì gbogbo eléyìí o. Bóyá nítorí mo dẹ̀ ń wá síbí báyìí ni, bóyá kí n má wà mú àtọ̀.
Calm down, calm down, calm Calm down, please.
Àbí kí ni gbogbo rubbish yìí?
Mo ń clear.
I am very disappointed in you. I am very, very. Ẹ disappoint mi gan. Torí pé ẹ dẹ̀ wà intelligent ni mo ṣe close mọ́ yín. Ẹ wá fẹ́ máa take it for granted. Rubbish.
Tóbi.
Ṣé ẹ rí tẹ bá tún pé Tóbi? Ó dà ìpẹ́ fẹ́ rí wèrè.
Tóbi.
Òṣì àti ránù.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́
Ṣé mi wá ní clear mind mi ṣe bóbìnrin
ọmọ tí a fi lé yín lọ́wọ́ o pé kẹ́kọ̀ọ́ wọn o. Ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o. Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, torí àwòkọ́ṣe lẹ jẹ́ o, lẹ jẹ́ fún wọn.
Wo bí Ayọ̀lá, mo fẹ́ kó ṣe kí ni, kó fi ọkàn ẹ̀ balẹ̀. Tó o bá ti ń rí mi, gbà yí pé èmi ló ń rí lẹ́yìn Ọlọ́run. Èmi máa pe Ọlásẹ̀yìndé, máa bá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, máa dẹ̀ fẹ́ kó fúnra ẹ̀ wá ṣàlàyé nítorí lọ́bẹ̀ tó fi ń garu ọwọ́. Mo fẹ́ mọ̀ gan torí mi mọ bí tó ti rí gbogbo rádaràdá yẹn. Ṣó ti gbọ́, ọkọ mi?
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, pípé tẹ̀sán yẹn mọ̀, ẹ jẹ́ kó ẹ jẹ́ jọ̀ọ́ tètè bá mi pè má, because honestly speaking, this whole thing ó ti affect me, as in ó ti affect every aspect of my life, psychologically, emotionally. In fact, iṣẹ́ mi gan ó affect iṣẹ́ mi. Honestly, mummy, ó affect mi. Ẹ jọ̀ọ́, ẹ tètè pé bye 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 tí má ṣe ń kúrò. Ẹ jọ̀ọ́, mummy, ẹ jọ̀ọ́, I love him so much. Kò sí anybody tí mo tún ní àfọwọ́n nìkan.
Mo mọ̀. Ah, ah, jọ àyà mi, fọkàn ẹ balẹ̀. Ẹ ó dẹ̀ mọ̀ pé èèyàn olómi lára gbẹmugbẹmu bíi tèmi báyìí ni ẹ a gbọ́dọ̀ máa ronú jù. A ní kó fọkàn balẹ̀, ó tún káwọ́ àkàsẹ́yìn ni nígbà tí mo ní mo máa dá sí Fèmí àti ẹ̀ lẹ̀. Ah, ṣó ti gbọ́? Jọ, ṣé ni kò ṣọkàn ẹ gírí, wàá rí pé ó máa change.
Thank you, ma.
Jọ, torí Ọlọ́run.
Ẹ ṣé, mummy.
Kí wọ́n yàn kí wọ́n yànjú tóra àwòkọ́ṣe lẹ jẹ́ o. Ẹ máa hùwà tí yóò dára sí wọn o rárá rárá o. Àní kẹ́ ẹ máa hùwà tí yóò tọ̀nà sí wọn rárá rárá.
Ọkọ mi, ṣó mọ̀ pé mi ò mọ̀ pé mo lè bá ẹ sọ̀rọ̀ kó dẹ̀ gbọ́ bó ṣe gbọ́ yẹn, kò dẹ̀ change? Ó mọ̀ pé ọ̀tọ̀ ní kó báyàn sọ̀rọ̀ kéèyàn gbọ́, ọ̀tọ̀ ní kéèyàn gbọ́ kó tún wá mú ṣe.
Èmi gan ò ní gbàgbọ́, ṣùgbọ́n bí ìgbà tó yẹ pé Ọlọ́run gbẹnu ẹ̀ sọ̀rọ̀ ni, inú mi dẹ̀ dùn. I will always love you.
Oh.
So dẹ̀ lè gba nǹkan tí lọ́wọ́ mi.
Oh.
Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́.
I know.
So I don't know, I don't just know. Lest I forget. Travel tó sọ pé o fẹ́ travel, ìgbà wo ló ń lọ?
In 3 days time.
Ah, 3 days time.
And now, ọ̀túnla. Okay, today is Monday. I'm going on Thursday. Yeah.
Ló ṣe wá ń sọ fún mi. Tí ìfà béèrè lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Ah, oh, okay, Àkànní, mo ti sọ fún ẹ kiri yìí. Àmì sọ rárá, màá ti sọ lẹ́ẹ̀mẹ́ta.
Wọn tó ti yá jù. Ṣé o mọ̀ pé màá miss ẹ ni? Ká tó wí ká tó fọ̀, o ti ń travel. Ká tó wí ká tó sọ, o ti ń travel. Ṣé wò ó miss mi rárá ni?
Irọ́ mi, ọ̀rọ̀ miss kọ́ náà, ṣé bí mo fẹ́ lọ ṣiṣẹ́ ni? Why are you talking like this? Mi ìdẹ̀ ní pẹ́ tí máa fi dé náà.
How long ló fẹ́ lò mẹ́?
Just 2 weeks.
2 weeks?
Ah, ṣé wàá pọ̀ jù?
Ó fẹ́ pa mí sára nìyẹn. Má bà tèmi jẹ́ jọ.
Àkànní, fi mí lẹ̀ jàre, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Mi ò lè gbàwẹ̀ two 2 weeks.
2 weeks. Ah.
Ah ah. Ta ló fẹ́ máa dáná fún mi?
Ah, kí ló ṣe ọmọ ẹ? Kí ló ṣe ọmọ ẹ?
Ṣọ́wọ́ ẹ̀ dùn bẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀ ní ṣọ́wọ́ ẹ̀ ọwọ́ ẹ̀ dùn bẹ̀.
What are you talking about? Ṣọ́bọ̀ ìwọ̀n yìí ṣe oúnjẹ tèmi àti ẹjọ́ oúnjẹ nínú ilé tí wàá tún sọ pé, "Oh, this is so nice, this is very delicious." Ọmọ tó ti mọwọ́ mi, tó bá wá di kàráǹgídá, ṣé bí màá bí ẹ̀bẹ̀ ṣe bẹ̀, máa ṣe gbogbo ẹ̀ sínú fridge, àwa máa microwave ẹ̀ tó bá yẹ pé yẹn ni.
Oúnjẹ microwave sàbí?
Ọ̀gbẹ́ni, kò sọ́jà nínú ṣọ́ọ̀bù mi mọ́. Tó bá dẹ̀ yẹ pé torí owó tó fẹ́ fún mi ló ṣe ń díbọ́, kò lè work, ọ̀gbẹ́ni, mo fà wá.
Obi tó fẹ́ yìí sí. Ọjà.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi.
Kí ló dé tó ń rẹ́rìn?
Ṣé o imagine bó ṣe fi mí ṣe wàhálà ni? Omi iye months, weeks, days tí mo lò lórí ẹ̀ ni.
Ẹ but bó ṣe yẹ kó rí nìyẹn náà. Obìnrin ni mí, so kò yẹ kí n fi ara mi sílẹ̀ bẹ́yẹn easily.
But ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó mọ̀.
Ó yá, má bínú.
It is fine ṣá. Anyway, mi ì tiẹ̀ mind ẹni wàhálà tó tẹ̀ fi mí ṣe. Yes now, nígbà tá a ti dolólùfẹ́, so I'm good with it.
I have a question.
You go ahead.
Nísìnyí tí a ti di olólùfẹ́, kí ló máa ṣẹlẹ̀ sí ìyàwó àfẹ́sọ́nà ẹ̀?
Baby, don't worry about that. Téèyàn bá ní adégún, tádé ò bá gún mọ́, kò ta ló fẹ́ múyàn sí? Èmi ló ní kun mi. Ìgbà tí mo yó mo mọ̀, ìgbà tí mi ì dẹ̀ yó mo mọ̀. Ó tí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹ̀ kò tó nǹkan tá à ń lọ dábẹ́.
Are you serious?
You are mine.
Ah, torí mi ò fẹ́ wàhálà o.
And I, in as much tó bá ti betray me, I'm good.
Èmi á ṣe betray ẹ̀? Ó yẹ kó mọ̀ pé mi lè betray ẹ̀.
Mo kàn ń sọ náà, I trust you, but mo kàn ń sọ ọ́ ni.
Kò sí wàhálà. So, ibo là ń ṣeré lọ báyìí?
Ah, èmi ò bóyá kó lọ change irun ẹ̀.
Kí n lọ change irun mi.
Of course.
Eh. So, máa gbé mi lọ salon.
Mo tiẹ̀ ní ọ̀nà mo rí Brazilian hair kan tí mo rí bí ṣó like.
Wọn o, kí wọ́n yàn kí wọ́n yanjú. Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Kí wọ́n yàn kí wọ́n yanjú torí àwòkọ́ṣe lẹ jẹ́ o. Ẹ máa hùwà tí ò dára sí wọn o rárá rárá o.
No, ní sùúrù. Ṣé wọ́n kọ́ ló bá ṣe assignment yẹn? Kí ló dé tó lè ṣe fúnra ẹ̀? Kí ni purpose ẹ lórí campus yìí? Are you just here to waste away like that? Oh, o rò pé mi rẹ̀ lánàá. And I'm very sure you saw me at the club. Ṣé wọ́n bó ṣe múra? Ó múra bí àwọn ọmọ ti bí, àbí? Ẹni tó rí ẹ tó fi báyìí múra nísìnyí, á rò pé decent girl ni. Now, àwọn òbí ẹ, wọ́n máa rò pé ó wá sí campus láti wá ṣe nǹkan dáadáa. Ó dẹ̀ máa ṣe dáadáa tó bá wù ẹ́ o. But the point is, ó kùn sí ẹ lọ́wọ́. Imagine colleague ẹ bẹ́ẹ̀ ń ṣe assignment. Ah, see, keep that sorry for yourself. I don't need your sorries. But this is what I'll just tell you. The next time this happens, I'll make sure I report you to the VC. And I'm sure you know what that means. Ah, ó ṣe graduation like ọ̀gá ni. Don't worry.
So sorry, sir. Thank you very much.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi lé yín lọ́wọ́ o pé kẹ́ kọ́ wọn o.
My darling.
Ẹ kọ́ wọn o.
Ṣe.
Ọlá.
Yes, dear.
Ọlá, what's going on here?
Babe, babe, calm down. We à ń ṣe tutorial like mo fẹ́.
No, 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 no. Ṣé student ẹ̀kọ́ ló pẹ́ nìyí ni?
Yes, à ń ṣe tutorial as in mo fẹ́ àbí à ń ṣe tutorial ni.
Ẹ ń ṣe tutorials.
Yes.
I knew it. Mo mọ̀ now. Mo mọ̀. Ọjọ́ tí mo ti wá síbí ìbáyìí tó sọ fún mi pé ìwọ gbé student ẹ wá láti school láti wá máa ṣe tutorials nílé ẹ. Ọjọ́ yẹn mo ti mọ̀ wípé there is something behind this bullshit.
Babe, babe, calm down.
I am so disappointed in you. Please excuse me.
It's not what you think.
Just hold it.
Let me explain.
Explain what?
Let me explain.
Okay, mo ń gbọ́ ẹ.
Babe, babe, just calm down.
Hello? I'm talking to you. Come on, get up. Dìde kó lórí chair. Dìde kó lórí chair ọkọ mi. Are you mad?
Babe, I can't explain.
Just excuse me, excuse me. Please, can you just have your seat? I want to talk, please.
Oh my God.
Ó mà láyà o. Àyà má kú ẹ o.
Babe, babe, calm.
Excuse me. Ọkọ ti tèmi. Ìwọ ọmọ school àti lásán. Just tell me, ọmọ ní mélòó ni ẹ náà? How old are you? Ìwọ ni mo bá sọ̀rọ̀ kó get up. Ọlámi.
Baby, calm down.
Your student.
It's not what you think.
Hello? Out of this place. Wọ́n ló máa jáde fún mi. Bọ́tà!
Baby, calm.
Má sọ fún mi pé kí n calm down.
Calm.
Má sọ fún mi pé kí n calm down. Má sọ fún mi pé bọ́tà, get out.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi lé
Lecturer Ọpẹ́, bá a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ owó ẹ̀ kò tí ì yé mi, mi tí understand. Torí owó yìí ló ń bí problem lẹ́bàá. Àbí kí lẹ̀yin rí sí? Yes. Yes, now.
The level of inflation in the country the world. So I don't know, maybe there's an alternative program.
Kọ́lọ́n jẹ́ kó gba ọ̀gá bọ̀ ọ́. Tàbá ti bọ́gà sọ, I pray o. A máa bá wọn sọ náà ni. Àbí? Good morning, sir.
How are you?
Fine, sir.
Ah, Dr. Gbenga. Ah, Shewa. Madam.
Yes, sir.
Shewa. What preparation?
Actually, sir, èmi ti ṣetán pẹ̀lú decoration and co. Ó kàn yẹ pé problem kékeré tí mo ní òun ni budget wa, sir.
Yeah, ní àfikún, in addition to my own side, mo ti bá ṣètò àwọn artist tó máa perform lọ́jọ́ yẹn àtàwọn external artist tó máa wá láti make ìjọ yẹn a colourful one and a memorable one.
But problem tí mo ní ni budget. Budget is like we are exceeding the limit and mo ní láti hold back to myself because I don't know how to go about it.
Don't give me that. See, ó gbalajọ ọmọ budget àwọn kan ṣe pé is ₦1 million. After tó gbadẹ̀ jókòó papọ̀, tàtú rí arípò ti exceed due to àwọn kan míì tó ti include ẹ̀. So kí wàá rí reason tẹ wá hold? All you need to do is come back to me, kájọ jókòó sórí round table. So ohun tá a bá jọ rí, àárẹ̀ àárẹ̀ strategize ẹni nǹkan tá a bá dẹ̀ rí, àárẹ̀ lọ rí represent fún VC, wọ́n á approve ẹ̀ fún wa náà. Ah, ní time mọ́ náà. Ah, why tẹ̀ ń ṣe báyìí?
Sure. By tomorrow, I promise you we'll be coming back with a positive response. You have our word.
Please, ẹ̀yìn tẹ̀ ṣe, ẹ̀yìn tẹ̀ ṣe nítorí Ọlọ́run. You know what? Ṣé wọ́n gbé kínní lé wa lọ́wọ́ ni? Wọ́n yẹn trust ẹ̀ lé wa lọ́wọ́ ni. Wọ́n dẹ̀ bí lè pa lè ṣe. Tá a bá fọ́nbù bá ṣe ń porúkọ mi náà máa porúkọ yìí náà o. Ṣó ti yé yín?
Yes, sir.
Please, no, 10 o'clock lọ́la, ẹ bá mi lọ́fíìsì, ẹ ká jókòó. Ẹ má wulẹ̀ sọ time fún mi. Please go ahead. Yeah, thank you.
Thank you, sir.
Yeah.
Ọ̀rẹ́ mi, àṣé handsomeness gan-an kọ́ nífẹ̀ẹ́. Mo regret pé mo gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Mo ń enjoy ìbọ̀bọ̀ yẹn gan. Bòmí nà.
Ó pọ̀, ṣé bá a sọ tiwa? Sọ pé kò fáìn jẹ, kò fáìn jẹ náà lélẹ̀. Ìwọ nìkan ló ń dówó yẹn jẹ.
Ìyọ̀lẹ̀.
Ibi lẹ wà.
Tóbi.
Tọ́lání, kí mo pé bíbá ìlú wa, mo ti ń wá ẹ̀.
Ibi ni.
Dára, how far?
Mo wà ókè o.
Ṣó wà pa?
Ṣó mọ̀ pé ẹ̀fí kò ní wọ̀ tó yẹ mo ṣe fẹ́ lẹ́nu kíláàsì nígbà tá a ṣe tán, ó máa tún fẹ́ tú gbogbo ẹ̀wò ṣáá ní.
Ṣó máa bẹ̀rẹ̀?
Ah.
Jọ, mo fẹ́ rí ẹ, Tọ́lání.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ rí ẹ fún wà very very important to my life.
Life? Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi.
Má worry, tí n bá ti dé láti ibi tí mò ń lọ, a máa sọ.
Inú wa máa sọ ń sìn kí a sọ ń sìn.
Ó ṣọ̀rọ̀ ìdúró, a ní láti jókòó sọ ni. So tí n bá ti lọ ibi tí mo dẹ̀ ń lọ náà, mo fẹ́ lọ ṣe nǹkan ní ó wà important. Tí n bá ti dé, a máa jókòó sọ.
Are you sure you are okay?
I'm fine. Okay. Don't worry, when I get back, a máa sọ. All right, dear, go take
Take care of yourself there. But mo wà worried o, kí ló lè máa ṣe Tóbi?
Kí ló lérò pé lè fẹ́ sọ fún ẹ náà?
Ṣé mi gẹ́gẹ́ bí àtinúmọ̀ràn ni? Ó ṣàyẹ̀ pé bí òṣèré wọ ni òṣèré mi náà.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ Tóbi.
Tí ń jowú, tí máa ń jowú jù. Ah, ọkọ aríṣẹ́ ṣe.
Orújú orújú, ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Ọ̀rọ̀ yìí.
Mommy!
My darling.
Ẹ káàárọ̀ ma.
How are you?
Oh my God, you look so beautiful.
Thank you.
Lẹ́nu ìgbà wo náà lẹ lọ?
Òórùn yẹn lè pààyàn.
Daddy, ẹ káàbọ̀ sá.
Òórùn yẹn ti pọ̀ jù. Má fi báàgì gbọ́mọ mi lẹ́sẹ̀ o.
Mummy. Mo gbé gbogbo nǹkan tí mo ní kẹ́ bá mi rà lẹ́ra bọ̀ ṣá.
What are you talking about? Báàgì lẹ́yìn eléyìí ó tún ṣe kù mẹ́rin nínú mọ́tò.
Really?
Yeah.
Mummy, torí mi fẹ́ gbọ́ story o.
Darling, don't worry. You should know na gbogbo nǹkan tó fẹ́ ni mo rà.
Lest I forget, Mommy, gist wà fún yín. Ọ̀rọ̀ wà tó yẹ ká sọ tó wà important gan. Yes, Mommy.
Báàgì.
Ó yá, ẹ jẹ́ ká lọ. Yes. Ó yá, ẹ jẹ́ ká lọ. Ah, Mommy, I've missed you.
Daddy ẹ̀ ló miss mi tó bá rí bó ṣe ń ṣe àbí bí kòkó tó wá pàdé.
Eh?
Lẹ́yìn àkúrọ̀, tó ti dáná sílẹ̀ fún mi ṣá.
Ah, mo ti dáná sílẹ̀ o. Ẹ jẹun dáadáa.
Níbo la mọ̀ tọrọ yìí tó pamọ́ sí?
Tóbilọ́ba, my daughter. Bá mi sílé, má pa mi síta. Jọ ń torí tọlọ́run. Mo fi Ọlọ́run tó ń sìn, mo fi bẹ́ẹ̀. Mo fi ẹlẹ́dẹ̀ẹ́ bẹ́ẹ̀. Jọ ń torí ti Ọlọ́run. Má tú àṣírí mi fún wọn yẹn. Jọ, anything tó bá fẹ́, mo ready láti ṣe. Jọ ń torí Ọlọ́run.
Ah, Daddy, kò lè tó yẹn. Ẹ má worry, èmi ti promise ara mi pé mi ò ní sọ fún anybody.
Ó ṣé.
Yàtọ̀ sí mummy gan, mi ò ní sọ fún any of my friends àbí anybody at all.
Ó ṣé o, ó ṣé o.
Nígbà tẹ́ ti apologize, tẹ́ dẹ̀ ti promise mi pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, àbí?
Irú nǹkan tó ń jágbèrè mo ti fi sílẹ̀. Jọ nítorí Ọlọ́run, dáríjì mi.
Ó better.
Dáríjì mi ṣùgbọ́n dáríjì mi.
Daddy, ó ti tó, ó ti tó, mo ti dáríjì yín.
Ó ṣé, ó ṣé. Eléyìí ò ní ṣọmọ lọ́wọ́.
Àní níbo la mọ̀ tí ṣẹlẹ̀ ti ṣẹ̀ wá? Ohun gbogbo ta kókó dòrí àgbà kodò. Ó lóhun tójú àgbà rí tójú àgbà fi.
Write assignment ẹ kó dẹ̀ wá rí mi lọ́fíìsì.
Ah, báwo ni? Ṣé wàá pa? Ma, good morning, ma. Yes, ma. I want you to sign this for me, ma.
Why are you shaking like this?
Ma, because I'm in a hurry, ma, and I've been looking for you since. Ẹ má bínú, ma.
And you?
Thank you, ma.
Kí ló ṣe yín tí gbogbo yín gbọ̀n bí eléyìí?
A ti ń wá yín tipẹ́ ni, ma.
Bá mi ṣí.
Mo ní ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o, àwòkọ́ṣe náà fi ń ṣe o. Ẹ̀yin ni wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe o. Àfi wọ́n lé yín lọ́wọ́ ò pé kẹ́kọ̀ọ́ wọn o. Ẹ máa hùwà tí yóò dára sí wọn ò rárá rárá o. Ẹ máa hùwà tí yóò tọ̀nà sí wọn rárá rárá o. Ẹ máa hùwà tí yóò dára sí wọn o. Mo ní kẹ́ máa hùwà tí yóò.
Máa wo ọmọ ìbò ṣe sùn lọ síbí. Ọkọ mi, Àjíkẹ́, ó lè rẹ̀ díẹ̀. Àjíkẹ́, ẹ̀yà, mommy is back. Kí ló ṣe ẹ́? Ẹ́, kí ló ṣe ẹ́? Àbọ̀kànsùn lọ ni. Kí ló ṣe ẹ́? Ibà nìyẹn. Kí ló dé?
Ah, mommy. Dájú. Ó fẹ́ rẹ̀ mí díẹ̀.
Kí ni? Kí ló fèbí? Kí ló fèbí? Àjíkẹ́.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi lé yín lọ́wọ́ o pé kẹ́ kọ́ wọn o. Ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o.
Àwọn nǹkan tí mo máa ń sọ fún ẹ tó ń sún mi lélẹ̀ ẹ́, báwo lẹ́nu ká ṣe máa dọ́pọlọ wa láàmú ká ní pé ká máa find x? Improper fraction lélẹ̀ ìjọ ni.
Ó sún mi náà.
Gbogbo ilé tábà dẹ̀ ṣe assignment ẹ̀sìn máa yẹn bẹ̀rẹ̀ sí máa ranjú mọ́, àwọn máa ranjú òṣì, ranjú òṣì.
Màá wá bí wàá ṣe náà ni àbí báwo?
Ṣòṣèré ṣorí gbogbo nǹkan tí lecturer ń tọ́ láti sọ fún wa ní iṣẹ́, ó wà very simple fún ẹ láti understand. Wíwá tí angle ibi tó wà yìí, ó ní pé wàá bring it down sí bíbá, ó ti tán. And gbogbo nǹkan yìí, nǹkan kékeré ni, jẹ́ kó rí ẹ pé cool down, you understand? Má fọ, everything máa wà okay. Question tún ni ẹ ma kò lè wá bẹ́ẹ̀ yẹn. Sórí on the angle tó bá ti lọ sókè tó ti ẹ̀ ń sìn, ó sọ pé nǹkan máa wà nísàlẹ̀ ló wà. So and tó bá ṣe wà yẹn náà ló máa bring it down, then everything máa wà okay, equation yẹn máa balance, tó ti ẹ̀ ń sìn.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi lé yín lọ́wọ́ o pé kẹ́ kọ́ wọn o. Ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o. Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Torí àwòkọ́ṣe lẹ jẹ́ o, lẹ jẹ́ fún wọn òwe. Mo ní ẹ jọ̀wọ́ o.
Tóbilọ́ba, ó mọ̀ pé mo jájú ẹ lọ, tí wọn náà dẹ̀ mọ̀ pé yàtọ̀ nípa jẹ́ student ìgboro gidi ni mí. Tóbilọ́ba, with all the signs and symptoms tó ń explain fún mi pé òun experience, girlfriend, you are pregnant. It's obvious, it's written all over you, you are pregnant. Yes, you are, my friend.
Hey!
Yeah.
Tèmi ti bá mi nìyẹn. Ṣáyé mi ò ti bàjẹ́ báyìí, Tọ́lá ni mo ti lóyún.
Má pariwo, má pariwo, ọgbọ́n nǹkan tá à ń sọ. Má pariwo, má pariwo.
Ọmọ nǹkan tó sọ ni ó ní mo ti lóyún.
Má pariwo, àyè ìṣeré ẹ̀, má pariwo. Calm down, wait. Tóbi, wait. Ní sùúrù, ní sùúrù. If I may ask, who did it? Ta ló ṣe?
Mo tún padà sẹ́yìn ní Tọ́lá ní. Ta ló tún fẹ́ ṣe bí Mr. Ọlásẹ̀yìndé náà ni? Ọlá ni nà ó. Ó mọ̀ pé òun náà nìkan ni mo ní.
Mr. Ọlásẹ̀yìndé?
Ó ní.
Hey, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ah, but ìwọ náà ò bá ti jẹ́ kó lo protection.
Mi ò mọ̀. Mi
Tóbi, ìwọ náà kókó. Hold on, even if you have not done it before, a ṣáà ti mọ̀ nípa sex education. They taught us about all this. If tá bá fẹ́ avoid all these unwanted pregnancies, you have to protect yourself.
Níbo kò sọ fún mi, mo pọ̀ nìkan náà ni mo ní.
Oh my
I didn't know. Mi mọ̀, Tọ́lá ní kí ni mo fẹ́ ṣe báyìí?
Calm down.
Ṣáyé mi ò ti bàjẹ́ báyìí.
O ti ń gbọ̀n jù, kò le tó yìí now. Wait, wait, calm down. Gbogbo ṣe ń gbọ̀n yìí, it's not even good for your health. It's not good for your situation. Ṣé you understand? Nǹkan tá a máa ṣe ń sìn ni pé o máa kọ́kọ́ fi tó Mr. Ọlásẹ̀yìndé létí. Tá bá ti gbọ́ tẹnu wọn, I will know the next step.
Mi mọ nǹkan tí màá bá lẹ́nu ẹ̀.
Tóbi, ní sùúrù, we are in this together. I'm with you. Calm down, kò le tó yẹn, ní sùúrù.
Tọ́lá ní tèmi ti bàjẹ́ o.
Má pariwo.
Ṣáyé mi ò ti bàjẹ́.
Ayé ò bàjẹ́. Tọ́lá ní we are in this together. Tí ọkọ lọ bá èyí tó ń ṣe yìí ti pọ̀ jù, bó ṣe ń mí kanlẹ̀ yóò ti pọ̀ jù náà.
Tọ́lá ní tèmi ti Bá mi, tèmi ti bá mi, tèmi ti bá.
Ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Ọ̀rọ̀ yìí ta kókó lórí àgbàkodò. Orújú o, orújú, orújú o, orújú. Àgbọ̀nsẹ̀ òyìnṣẹ́, ojú olóko kèrèmọ̀ kèrèmọ̀. Àgbọ̀nsẹ̀ òyìnṣẹ́, ojú olóko kèrèmọ̀ kèrèmọ̀. Bẹ̀bẹ̀rẹ̀ láwọ̀ lágbájá lòun ò mọ̀ nǹkan kan. Bẹ̀bẹ̀rẹ̀ láwọ̀ tàmẹ́dù lòun ò mọ̀ o.
So, Tóbi, báwo? So, ló fẹ́ rí mi?
Ọlá, I think I'm pregnant.
Pregnant? How come?
How come bí ti báwo? Ṣé ìgbà tá à ń ṣe tó lo protection náà, mo pé ó lè doyún ni?
Oyún.
Àwọn ọ̀rẹ́ mi sọ pé mo ti lóyún torí I've not been feeling fine pẹ̀lú gbogbo bó dẹ̀ ṣe ń ṣe mí, wọ́n ní oyún ló máa jẹ́.
Kí wàá ní solution báyìí? Bóyá kò fi sílẹ̀.
Eh? Kí n fi sílẹ̀?
Àbí?
Ah, láyé láyé mi lè fi sílẹ̀. Eh? Kí ni mo fẹ́ sọ ńlé? Kí ni mo máa sọ fún mọ́mí àti dáàdì? Ìwé náà ní kí n wá kà náà o. Báwo ni mo ṣe lóyún? Èkùrọ́ ni mo wá rà. Báwo lọmọ ẹran ṣe dénú gbà mí? Èmi ò lè fi sílẹ̀ o. Mi lè fi sílẹ̀.
Tóbi. Bóyá ká lọ fún abortion báyìí.
Ẹ̀rù ń bà mí. Ṣé mi ní kú báyìí?
Ah, Tóbi. Ikú ò pẹ̀ka lójú ìran. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí ẹ.
Kí ni mo fẹ́ ṣe báyìí o? Ṣáyé mi ò ti bàjẹ́ báyìí?
Ayé ẹ ò lè bàjẹ́. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí ẹ.
Ẹ̀rù ń bà mí o.
Tóbi, you'll be fine. You know I do care about you. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí ẹ. Ṣé mo kọ́ tó máa ṣe fún mi báyìí? Ìwọ máa lọ class. I will get back to you.
Oh, sure.
Trust me. Pẹ̀lẹ́.
Kí máa lọ class.
Máa lọ, I will get back to you, don't worry.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi lé yín lọ́wọ́ o, pé kẹ́ kọ́ wọn o. Ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o.
Tóbi, báwo?
Mo wà o.
Pẹ̀lẹ́, mo rí pé stress wà lójú ẹ.
Anyway, mo ti get àwọn pills yẹn. Tá máa fi abort kìíní yẹn. So bóyá tá bá parí lecture, wàá tẹ̀lé mi lọlé. Tó bá dẹ̀ lò wá lè relax kó tó di pé mo lọlé.
Ọlá.
Yes.
Ṣé pills, ẹ̀rù ń bà mí. Ṣé mo safe báyìí? Ṣé nǹkan kan ò ní ṣe mí ṣá? Ṣé kò ní lẹ́yìn? Ẹ̀rù ń bà mí.
Tóbi, ah, calm down. Kò sí nǹkan tó lè ṣe ẹ́ náà. You know I do care about you. Even not because of pé bóyá o ṣe wọlé at 100 level. Èmi mò ń lecture. Ó mọ education level ẹ, mo ti spoil ẹ nìyẹn náà. So èmi ní career fún ẹ, òun ló tó kàn sí fi ni mo fi bẹ̀ ẹ́, kó yẹ pé mo bẹ̀ ẹ́ ni pé tá bá mú eléyìí kúrò, ó mọ̀, a lè, in fact, ṣé you should understand, eh?
Mo ti gbọ́, kò sí wàhálà.
Are you sure? Pẹ̀lẹ́, báwo ni? Ṣó ti jẹun? Ah, bó la ń lọ báyìí?
Mo fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ mi ní cafeteria.
Ṣé wàá pè mí ni àbí? Sorry. Eh?
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi lé yín lọ́wọ́ o, pé kẹ́ ẹ kọ́ wọn o. Ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o. Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Torí àwòkọ́ṣe lẹ jẹ́ o, lẹ jẹ́ fún wọn òwe.
Sorry, sorry, dear. Ó yá, gbà gbà.
Èyí ṣùgbọ́n yóò wá pọ̀ jù báyìí.
Babe, you will be fine. And ó rí pé kíní yẹn ó ẹ̀jẹ̀ ṣe ni. So ó máa easy fún ẹ láti kó wá sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
But ṣé mo safe pẹ̀lú oògùn yìí báyìí?
Babe, you know I love you. Mi ṣáà lè harm ẹ. You'll be fine.
Okay.
You'll be fine.
Ẹ mọ nǹkan, mi ò kí ń fomi lògùn. Bóyá kẹ́ bá mi get malt.
Oh, no problem. Don't worry.
Nítorí tí n bá fomi lò, mo máa bí ni.
Don't worry, don't worry. We'll get the malt for you.
Ó yá. Ẹ bá mi get malt.
Malt. Malt. Malt.
Ẹ má pẹ́ o.
Ọ̀nà sí wọn o, tòrò ohun tẹ́ ẹ ṣe lé ní ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin ni wọ́n ń wò bí àwòkọ́ṣe o. Ẹ jọ̀wọ́ ẹ kọ́ wọn o, ẹ̀yin olùkọ́ wa o. Ẹ jọ̀wọ́ ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yanjú. Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yanjú, torí àwòkọ́ṣe lẹ jẹ́ o.
Baby. Tóbi. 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 Yeah! Yeah! Ah! Yeah! Tóbi. Ah! No. Kò sí anybody tó mọ̀ gbà tó wá síbí. Àbí? Jẹ́ kí n gbé. Ah! Tóbi. Tóbi.
Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin olùkọ́ wa o. Ọmọ tí a fi lé yín lọ́wọ́ o, pé kẹ́ ẹ kọ́ wọn o. Ẹ kọ́ wọn o, kí wọ́n yàn kí wọ́n yànjú o. Ẹ jọ̀wọ́ o, ẹ bá wa kọ́ wọn o, torí àwòkọ́ṣe lẹ jẹ́ o, lẹ jẹ́ fún wọn òwe.